Iléeṣẹ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ ìjọba fìdíhẹẹ́ eléyìí tí àwọn kan ń pè fún láti ọ̀dọ̀ iléeṣẹ́ ológun. Olú iléeṣẹ́ ológun ní orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ṣàpèjúwe pípè fún ìjọba fìdíhẹẹ́ lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ohun tí kò bá òfin mu tó sì lòdì sí òfin ilé wa pátápátá. Ẹni tó jẹ́ olùbánisọ̀rọ̀ àgbà nínú iṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Musa Danmadami, ló sọ eléyìí nílùú Àbújá lásìkò ìgbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ológun eléyìí tó wà nínú Àbújá. Ó bu ẹnu àtẹ́ lu àwọn tí wọ́n ń pè fún ìjọba fìdíhẹẹ́, ó ní pàápàá jùlọ nítorí pé inú wọn kò dùn sí ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ dìbò yàn. Ó ní eléyìí kò fún wọn ní àǹfààní láti pè fún ìjọba fìdíhẹẹ́ nítorí pé ohun tó lòdì sí òfin pátápátá gbáà ni. Bá ò bá ní gbàgbé pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti ẹgbẹ́ òṣèlú APC àti New Nigerian Party ni wọ́n ti ń gbéná wojú ara wọn, ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n ti wá sọ̀rọ̀ síta wípé àwọn tẹ̀lé nǹkan tí iléeṣẹ́ ológun sọ, wípé kò sí àyè fún ìjọba fìdíhẹẹ́. Àwọn ẹgbẹ́ òṣèlú kan àtàwọn abẹnugan kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń pè lábẹ́nú fún ìjọba fìdíhẹẹ́ látàrí pé ẹ̀kọ́ òṣojú mímu fún wọn lásìkò ètò ìdìbò eléyìí tí ó kọjá lọ. Iléeṣẹ́ ológun tí wàá sọ pé ẹni yòówù tó bá tún pè fún irú nǹkan bẹ́ẹ̀ yóò fi mú kíyìn ọbẹ̀ tó láta, àti pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ dìbò yàn, òun náà ni wọ́n sì búra wọlé fún sí ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí tí ààrẹ Muhammadu Buhari bá ti gbé ìjọba lélẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ́lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.